Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbi gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Bó lójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ ọdún bí ọ̀dẹ gbogbo wa yóò mọ̀ dùn láṣẹ Èdùmàrè. Now, àkànṣe ètò pàtàkì, a dẹ̀ fẹ́ gbé ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì wò, nítorí wípé nínú ayé tá a wà yìí, mẹ́wàá ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n bí mẹ́wàá ṣe ń ṣẹlẹ̀ yẹn náà, àwọn nǹkan wà tọ́lọ́run gbé kalẹ̀ láti máa wá ojútùú àti ọ̀nà àbáyọ sí gbogbo àwọn ìpèníjà táwọn èèyàn ń là kọjá. Bàbá, ẹ bá mi kí gbogbo àwọn èèyàn wa.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wo ètò yìí. Mo gbàdúrà pé Ọlọ́run yóò fi ayọ̀ wá rí. Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Akọrẹ látinú ìjọ CCC Òkèràpadà Parish tí gbogbo àwọn èèyàn máa ń pè ní Sẹ̀lẹ̀ Gospel. A tẹ̀dó sí ìlú Ìbàdàn ní Apẹtẹ ní Adéọ̀sùn. Mo gbàdúrà pé gbogbo ohun tẹ́ ń fẹ́, tẹ́ ń wá, Ọlọ́run ó ṣe fún yín. Igbá ọ̀tún àti igbá ayọ̀ yóò wọlé tọ̀ ẹ́ lórúkọ Jésù.
Àmín. Bàbá, mo fẹ́ ká gbé àkòrí ọ̀rọ̀ kan wò lónìí, ogun àmúbọ́. Kí là ń pè lógun àmúbọ́ gan, bàbá?
Ẹ ṣé, olóòtú. Àmúbọ́ jẹ́ nǹkan tí èṣù dà sínú ayé, tó dẹ̀ jẹ́ pé ogun yẹn ní ń kan gbogbo ìṣòro èèyàn lára pátá. Ogun yẹn ní ń ṣe okùnfà gbogbo ìṣòro tí àwọn èèyàn ń là kọjá. Ìgbà tí a bá ń sọ nípa àmúbọ́, àmúbọ́ deep ju bí a ṣe máa ń wò lọ. Táwọn èèyàn bá ní ogun àmúbọ́ ń bẹ́lẹ̀ ìjà, àwọn èèyàn kì í kà á sí. But tí àwọn èèyàn bá sọ pé àjẹ́ fẹ́ pọ̀, wọ́n máa ń ka àjẹ́ tó fẹ́ pààyàn sí ju ogun àmúbọ́ lọ. Ogun àmúbọ́ dẹ̀ rí, òun ló lágbára jù. Iṣẹ́ tó gun àmúbọ́ ń ṣe nínú ayé èèyàn, ó máa ń fa ayé èèyàn ya ni. A gba aṣọ lọ́rùn èèyàn, a gba bàtẹ̀lẹ́sẹ̀ èèyàn, fìlà tó ti ń gẹ̀ tó ti dára, ẹ̀wù tó ń wọ̀ tó ti dára, a gbà lọ́rùn èèyàn. Àmúbọ́ ni ẹ̀mí kan ṣoṣo tí ń kan gbogbo ìrà ìṣeré èèyàn lára pé kí èèyàn bá ṣe rere. Torí nígbà bá ti ń sọ nípa àmúbọ́, àmúbọ́ máa ń fìyà jẹ èèyàn lójú ọ̀nà àṣeyọrí. Àmúbọ́ máa ń dúró tì èèyàn lọ́jọ́ tí èèyàn bá fẹ́ dòmìnira. Àmúbọ́ ó máa ń fà èèyàn sẹ́yìn tí èèyàn máa ń dẹrú ẹgbẹ́. Àmúbọ́ kì í jẹ́ kí èèyàn ní àkójọ. Àmúbọ́ kì í jẹ́ kí èèyàn lè ní nǹkan tó tọ́ka sí. Ọdún tí ń parí lọ báyìí, ogunlọ́gọ̀ àwọn èèyàn ní òun ní tán tọ́ka sí, ṣùgbọ́n ogun tí ń fa lógun àmúbọ́. Bíbélì sọ pé gbogbo àwọn tó ń dá ó ní dáadáa ni wọ́n. Ṣùgbọ́n nígbà támúbọ́ bá ti lè wọnú ayé ẹnìkan, àmúbọ́ á jẹ́ kí ayé ẹni yẹn kó pín yẹn kàn. Ogun àmúbọ́ ni kò ní jẹ́ kẹ́ni yẹn ó ní fálù mọ́, because kò sẹ́ni tó lọ́wọ́ dá pẹ̀lú ògo, kò sẹ́ni tí ò dá dáadáa, kò sẹ́ni tí ò dá pẹ̀lú fálù tiẹ̀. Ṣùgbọ́n nígbà támúbọ́ bá ti wọnú iṣẹ́, abàṣẹ́jẹ́, adọ̀nàrú, adàlérú. Ìdílé tó dàrú lọ́pọ̀lọpọ̀ ìgbà lónìí, ogun àmúbọ́ ni. Àwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ tán lákòjọ, ogun àmúbọ́ ni. Àwọn tí wọ́n ń gbìyànjú láti rìnrìn àjò tàbí tán ti rìnrìn àjò tán wà rìnrìn àjò tó yẹ pé kò sí ọ̀nà àbáyọ, ogun àmúbọ́ ni. Ogun àmúbọ́ tí bá ń jọkọ, ọmọ ń ràn ìyàwó, tí bá ń jàyàwó, yóò ràn ọkọ. Ó tún máa ń ran àwọn ọmọ náà. Ogun àmúbọ́, ọmọ ń ran àwọn tán wà nínú iléeṣẹ́. Ẹlòmíì àmúbọ́ ló máa ń mú tó bá dé iléeṣẹ́ kan, iléeṣẹ́ yẹn lè dàrú o, ó lè bàjẹ́, nítorí pé ogun àmúbọ́ ń bá jà. Ogun àmúbọ́ ó dàbí àmì lára ẹnìkan ni. Bí mo ṣe wọ white, kẹ́ ẹ wá rí àmì red ńbẹ̀, ẹ rí i pé white ò ní ní fálùmọ́, red kékeré tó wà ńbẹ̀ yẹn kò ní jẹ́ kí white ò ní fálùmọ́. Ní táwọn èèyàn máa wò tó máa ti rí white yẹn ni pé red wà ńbẹ̀, red náà máa rí. Bẹ́ẹ̀ ni àmúbọ́ ṣe jẹ́. Àwọn ọmọ kan wà, ọyàn ti dìde o, ọyàn ti jẹ́yàn o, ọyàn ti gòkè o, ọyàn ti máa tọ́jú àwọn òbí wọn. Ogun àmúbọ́ ni òjò tọ́jú òbí wọn. Fún àpẹẹrẹ báyìí, àmúbọ́ ọkọ wà. Àmúbọ́ ọkọ 40 years, 35 years, 38 years, lójú kan náà ló wà, ọwọ́kọ wọ́kọ kò rí ọkọ dẹ̀ wà nú ayé. Ogun àmúbọ́ ni. Ẹlòmíì ó ti wọ 50 years, àti ṣe ralẹ̀ kọ́kọ́ lé, àti ṣe ní nǹkan tán tọ́ka sí kò sí, ogun àmúbọ́ ni. And then àmúbọ́ ìṣerere tó bá ti bà léèyàn, èèyàn ò ní rere o, yóò mọ bá onírere ṣe, but bó o ní ó ṣe rí tiẹ̀ ṣe.
Táwọn èèyàn bò náà yọ.
Wọ́n bó náà yọ. Ogun àmúbọ́ ìjẹ́ kéèyàn láyọ̀. And then ogun àmúbọ́ tún wá ní agbára kan tí wọ́n ń lòrí èèyàn, ọmọ ń fẹ́ àmì kóra sára èèyàn. Gbogbo ẹni tí bá ti má àmúbọ́, ẹ lọ ṣàkíyèsí, àmì kóra ti wà ní ayé, because àmúbọ́ Àtàmì ìkórìíra wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ kéèyàn mú bàrá ìdèbí tí ń lọ ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló wà lẹ́nìí yọkàndéédé dìdàkudà lọ́dọ̀ òbí. Àmúbọ́ ni, because wọ́n ti mọ̀ pé ọ̀nà rẹ̀ máa là, ọkàn ẹ̀ máa balẹ̀, ó máa débi ayọ̀ ẹ̀, wọ́n á wá fàmúbọ́ bá ṣe. Ẹlòmíín nú iná tí wọ́n fàmúbọ́ sí lára.
Tí wọn ò sì ní mọ̀.
Tí wọ́n ò ní mọ̀, wọ́n á dẹ̀ bí jáde. Ẹlòmíín gbọ́n bí tán, ẹni tó gbé lọ́wọ́ ọwọ́ àmúbọ́ náà gbé. Ẹ sáwọn ta lọ́mọ ẹni tó gbé wa? Irú ẹni tó gbé mi báyìí mi ò mọ̀. Nígbà bí mi àmì ẹni tó gbé wa bọ̀tí nígbà bá wa ń dàgbà wà ní gbogbo ẹ̀ wá ń yí bíríbíríbírí lòdì.
Èèyàn wá ṣe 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 àwọn adarí ìgbà téèyàn mọ̀ ṣe.
Kò wá ní yọ. Ogun àmúbọ́ ni. Ẹlòmíì bó ṣe ń dàgbà, mọ̀mọ́ ẹ̀ kàn fi ibì kan ni pé ẹ bá mójútó ọmọ ẹ o, mo sáré fẹ́ dóko, mo sáré fẹ́ débì kan. Ọwọ́ àmúbọ́ wọn dẹ̀ gbé lórí ọmọ yẹn. Bẹ́ẹ̀ dẹ̀ ni òkùnkùn náà ní ọwọ́ àmúbọ́ tiẹ̀, ìyẹn agbára ẹ̀rí, agbára òkùnkùn, agbára ẹ̀mí àìmọ́. Ògo ni wọ́n máa ń fi àmúbọ́ kàn. Gbogbo ẹni támúbọ́ ń bá jà ó lógo tó dáa, and then ògo tó dáa yẹn kàn bá a sọ̀rọ̀, wọ́n á fàmúbọ́ bá a ṣe. Nígbà tí mo máa ń jẹ gbèsè kiri, gẹ́gẹ́ bí mo sọnù program mo ṣe lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ àmúbọ́ ni mo ń rálàánú, ṣùgbọ́n wọn ò jò dúró. Ogun àmúbọ́ ni. Mo ń ṣiṣẹ́ but mi ò lákòjọ, ogun àmúbọ́ ni. Mo ń gbìyànjú láti gòkè, tí n bá ti ń gòkè lọ wọn á já mi bọ́, ogun àmúbọ́ ni. Ogun àmúbọ́ jẹ́ kéèyàn ra ilẹ̀, kò ní jẹ́ ìrówó kọ́lé, kò ní jẹ́ ìrówó ṣe foundation, ogun àmúbọ́ ni. Ogun àmúbọ́ yóò jẹ́ èèyàn tọ́mọ níléèwé, ọmọ yẹn lè gbé first class jáde, but ń bọ̀ bá fẹ́ ríṣẹ́, táàmùbọ́ bá ti wà lẹ́rẹ̀, wọn ò ní yóò ríṣẹ́.
Ní ríṣẹ́. Bàbá, ẹ já wa wò báyìí now, ẹni tó bá wá experience irú nǹkan báyìí, ó gbìyànjú eléyìí kò bọ́ sí, ó ṣe tọ̀hún kò bọ́ sí, kí wá lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ wà fún àmúbọ̀. Ìkíní, gbàgbọ́ ní Ọlọ́run. Ogunlọ́gọ̀ yẹn ni wọ́n ń pe wòlíì wọn ẹ̀ gbàgbọ́ ní Ọlọ́run. Gbàgbọ́ ní Ọlọ́run. Ìgbàgbọ́ rẹ tó mú ẹ tọ̀ wòlíì wá ẹ̀, o ní ó jẹ́ kó rí àṣeyọrí ṣe lórí ogun àmúbọ̀. Gbàgbọ́ ní Ọlọ́run. Ìkejì, tẹ̀lé tọ́ni, ìtọ́ni. Bóyá wòlíì ló tọ́ ẹ ni o, bóyá atọ́wọ̀ fúnra ẹ lójú àlá ni o, bóyá wòlíì ló tọ́ ẹ sọ́nà, tẹ̀lé tọ́ni. Ìtọ́ni yẹn lè mọ́ bá ti ń ṣe ọmọ o bí wọ́n ṣe rò, bọ̀tí ìtọ́ni tẹ̀mí ó mọ̀ bí ṣe máa ń ta ọfà tí fi máa ń mú ọ̀tá. Tẹ̀lé tọ́ni, ìtọ́ni wòlíì, ìtọ́ni tá a tọ̀wọ̀ fúnra rẹ̀, tẹ̀lé. Ìkẹta, máa wá retí bí ẹni pọ́n ń wá nǹkan iyebíye. Ìrètí máa wá o. Àwọn èèyàn wọ́n máa ń nírètí bọ́ tí wọ́n wá retí. Máa wá retí bí nǹkan iyebíye. Tó bá ti lélẹ́yìí, ó bọ̀ lọ́wọ́ ogun àmúbọ́. Ọlọ́run tó gbè mí yóò gbà náà lọ́wọ́ ogun àmúbọ́ o. Ọlọ́run tó fà mí jáde nígbà ogun àmúbọ́ ń bá mi jà, mo ń ṣẹ̀sìn kiri ni, mo ń jìyà kiri ni, ìpọ́njú ń bá mi jà kiri ni, ṣùgbọ́n gbọ́ pẹ́ Olúwa fi àmì rere sáyé mi. Ẹni tó bá ti ní ìjákulẹ̀ rí yóò mọ̀ túmọ̀ àmúbọ́. Ẹni tó bá ti kojú ìṣòro tí ò tètè bọ̀ á mọ̀ túmọ̀ ẹ̀. Ọ̀nà àbáyọ ní ká wojú Ọlọ́run. Ṣẹ́rí wàhálà ta nílé ni pé torí pé wòlíì ti pọ̀, àwọn wòlíì tó wọn jáfáfá tàbí tọ́lọ́run ò pè tàbí tọ́lọ́run pè tí wọ́n padà, wọ́n pọ̀ jù nú ayé. Torí pé wọ́n ti pọ̀ yẹn, àwọn èèyàn sì bẹ́ẹ̀ nígbàgbọ́ nù ràn mọ́. And then Jésù Kristi, ìran la fi gbé wá sáyé. Ìran náà lọ sọ bá bí ó ṣe kú, bí ó ṣe jíǹde, bí wọ́n ṣe pa, Bí ó ṣe gòkè lọ́run, ìran ẹ̀ náà ni.
bí ó ṣe rìn gbogbo orin ẹ̀.
But nígbà míì táwọn bọ́ bá ń bá yàn jà, téèyàn rí ìjákulẹ̀, ẹni tó lè yọ ọ̀yàn ò ní Jésù. Ẹni tó lè yọ ọ̀yàn ò ní Jésù. Ẹ̀já kó gbà yẹn gbọ́. Ìkejì ni pé kí ni Olúwa ń wí nípa àmúbọ́, ogun àmúbọ́ tó ń bá yín jà? Because tá a bá tí rí ìdí ibi àmúbọ́ ti wá, à lè rí ọ̀nà lọ. Fún àpẹẹrẹ, mo lórí òkè tó pọ̀, mo lọ́dọ̀ wòlíì tó pọ̀, mo dọ́dọ̀ wòlíì 50, but àmúbọ̀ jẹ́ nísinmi, àmúbọ̀ jẹ́ ráàyè débi ayọ̀ mi. Ká ní pé òsà àmúbọ̀ ni mi ò ní jánà, because àmúbọ̀ ni ọ̀jẹ̀ ń jánà. Ká ní pé ọ̀dẹ̀ wá sàmúbọ̀ náà, èèyàn tó ní kẹ́kọ̀ọ́ o. Gbogbo àwọn tí wọ́n mú àmúbọ̀, ẹ̀kọ́ náà ń kọ́, torí ó máa ń kú yẹn nìkan tó gun àmúbọ̀ bá ti ń bá yàn já. Wà á débi, wà á débẹ̀, wà á dán, ìwọ nìkan ní ó kù. Ogun àmúbọ̀ ni. Àǹdẹ́ agbára tí ń ṣiṣẹ́ lórí ogun àmúbọ̀ ó ní agbára àní gbà fún ọ. Ọ̀nà àbáyọ kan ṣoṣo ní ká wojú Ọlọ́run. Kí lOlúwa wí nípa tí ń ṣe wá?
Ká wá ojú Ọlọ́run.
Ìyẹn ni pé ká sọ́nà. Kí ni Olúwa wí nípa tá ńlá àkọjá? Ìgbà wo la bọ̀? Ọlọ́run mọ̀ gbà gbogbo ẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn kò yé wa, àwọn èèyàn mọ̀. So gbogbo ẹ̀yin táwọn bọ́ ń bọ́ ọmọ yín jà, ẹ jẹ́ ká gbàdúrà papọ̀.
Gbogbo ẹ̀yin támúbọ́ ń bá jà, gbogbo ẹ̀yin tó pé ogun àmúbọ́ náà fi ń darí ìrìn àjò ayé yín, òun lágbàdúrà. Ẹ jẹ́ ká wo ibìkan bíi, ẹ jẹ́ ká wo ibìkan nínú Bíbélì bíi, torí tá a bá wò ó, a ní lè understand. Ó ti bá àwọn kan jà rí nínú Bíbélì, wọ́n dẹ̀ bọ́. Ó ti fìyà jà wọ́n kan, wọ́n dẹ̀ pàpà bọ́. Nígbà tó gun àmúbọ́ bá ń bá èèyàn jà, ní téèyàn máa ṣe ni pé èèyàn wà lójú kan, èèyàn máa sáré, yóò máa gbìyànjú, kò ní yọ. Ẹ jẹ́ ká wo Genesis orí 12 ẹsẹ̀ 1. Genesis orí 12 ẹsẹ̀ 1. Olúwa sì wí fún Abraham pé, jáde kúrò nílẹ̀ rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ àti kúrò nílé bàbá rẹ sí ilẹ̀ kan tèmi ó fi hàn ọ́. Kí ló tá a fi ní ọ jáde? Àmúbọ́ ni. Because nbí a bá ti ń rèrè jẹ, tọ́nà bá ti ń là fún wa, tílẹ̀kùn bá ti ń sí fọ́ọ̀mù wa, tó ti ń sí fúnlé wa, tó ti ń sí fàṣeyọrí wa, a ní wọ́ọ̀rì láti kú òun bẹ́ẹ̀. Ẹ wá ohun tó ṣẹlẹ̀ ń bí nbí a ti ní Abrahamu ó jáde, kò lè ṣàṣeyọrí mbẹ́. Ogunlọ́gọ̀ àwọn èèyàn náà wà ń bí àṣeyọrí ò sí, but ó ní ìdí kan wojú Ọlọ́run. Ogunlọ́gọ̀ èèyàn náà ń jìyà lójú kan, ibi ń wà gangan gangan lógun ayé wọn, but nígbà tí wọn ò bá gbóhùn Ọlọ́run, báwọn náà sì mọ̀ pé wọ́n bọ̀? Olúwa ní kó jáde. Olúwa ò fẹ́ ro tí ó nà tí ó fi jáde. Olúwa ò fẹ́ wo tí ó wò tí ó fi jáde, but tó bá jáde, ara ìdèbí àṣeyọrí, ara ìdèbí ìbùkún. Ẹ wọ ẹsẹ̀ 2: èmi ó sì sọ ọ́ dorílẹ̀-èdè ńlá. Ó túmọ̀ pé gbogbo àwọn táwọn bọ́ ń bá jẹ́, ẹni ńlá ni wọ́n, ẹni ògo ni wọ́n, ẹni òkìkí ni wọ́n, ẹni ìgbéga ni wọ́n, aláṣeyọrí ni wọ́n. Káláṣeyọrí ó tó ṣàṣeyọrí, ohùn Ọlọ́run ó jáde. Ohùn Ọlọ́run ni mo ń tọ́ èèyàn síbi àṣeyọrí, òní mo ń tọ́ aláṣeyọrí, òní mo ń darí aláṣeyọrí. Ṣùgbọ́n gbàtà aláṣeyọrí bá ní, "Ah, ó ti sú mi, mi ì gbàdúrà mọ́." Aláṣeyọrí ni lóòótọ́, ṣùgbọ́n ogun àmúbọ̀ jẹ́ káṣeyọrí ó yọ, ogun àmúbọ̀ jẹ́ káṣeyọrí ó dúró, ogun àmúbọ̀ jẹ́ káṣeyọrí ó hàn. Èmi ó sì bù sí fún ọ. Ẹni tó ṣaláìní, ẹni tó lọ ní ó jáde kó nílẹ̀ rẹ̀ tí ò tí mọ ibi tí ń lọ, èmi ó bù sí fún ọ, èmi ó sì sórúkọ rẹ̀ di ńlá. Ìyanu ni. Àwọn tó ṣàṣeyọrí, òkè la ti ń gbórúkọ wọn. Àwọn táwọn bọ́ fi ayé wọn sílẹ̀, òkè la ti ń gbórúkọ wọn. Bọ̀tẹ́ táwọn bọ́ máa ń bá àjà ilẹ̀ ni wọ́n wà. Ẹrú ẹgbẹ́ làmúbọ̀ máa ń ṣe. A lọ sọ̀rọ̀ ẹ̀dẹ̀rú ẹgbẹ́, yóò sọ̀rọ̀ ẹ̀dẹ̀rú ẹni tó jù lọ. Ògo rẹ lè tún tóbi ju ẹni tó ń gbàdúrà fún ọ lọ. Nígbà àmúbọ̀ ń bá mi jà, gbogbo wòlíì mọ́ fẹ́ dẹrú wọn. Ìkànnì tí ẹ wà nídò lọ́dọ̀ wa mi, nídò ní apọ̀tẹ́mì, ní nídò local government mi, nílùú Ìdó gangan. Mo lọ́dọ̀ wòlíì yẹn, mo lọ gbàdúrà kí a tún fẹ́ sọ mí dẹrú ẹ̀. Ọlọ́run ló yọ mí o. Ní tí mo dẹ̀ ń wá ní bó o ní ṣe bọ́ lọ́wọ́ ogun àmúbọ́, bó o ní ṣe yọ. The next thing, ó ti rán mi níṣẹ́, ó ti ń di pé ẹ bá ń lọ nílé, bá ń lọ tún lé sí, ẹ lọ bá ń nulé mi. Èmi tó yẹ pé ńgbà mo lọ ọbẹ̀ náà pẹ̀lú àmúbọ́ tí ń bá mi jà ńgbà yẹn, mo sì gbé mọ́tò kan débẹ̀, but mọ́tò kò ní pẹ́ tí ń gbà station torí mò ń jẹ gbèsè. Ogun àmúbọ́ ni. And then ogun àmúbọ́, ọmọ ń fìyàn nàkànàkàn ni. Tí ò bá ti fìyàn pa èèyàn, pàpà jáná, èèyàn pàpà débi tí ń lọ. Ṣùgbọ́n àmúbọ́ ẹ̀ bá àwọn tí ò lógo, àmúbọ́ ẹ̀ bá àwọn tí ò lókìkí, àmúbọ́ ẹ̀ bá àwọn tí ò ní ìgbéga. Àwọn ẹni ńlá tógo wọn jógo ńlá làmúbọ́ mọ́ ń bá jà.
Ló máa ń bá náà. Bàbá, ẹ wá jẹ́ àṣẹ báyìí. Bá ṣe ń tẹ̀síwájú, wọn pé ọ̀pọ̀lọpọ̀ afẹ́ máa ní lọ́kàn pé bó wàá la ṣe fẹ́ get in touch pẹ̀lú bàbá, torí orí péjì wa tí ẹ wà yìí, ẹ lè má lórí ọ̀fẹ́ láti bá bàbá sọ̀rọ̀ direct, but nọ́mbà tó ń fi ráàyè bá yín sọ̀rọ̀ direct, ẹ bá mi pè nọ́mbà yẹn.
Nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí ní 07084742061, 07084742061. Ẹ pè mí sórí WhatsApp. À ń sọ nípa ogun àmúbọ́. Sọmọ rẹ lógun àmúbọ́ ń bá jà, sáyà rẹ ni, sọkọ rẹ ni, ẹbí rẹ wo lógun àmúbọ́ ń bá jà? Ta ló wá, ta ni wọ́n sọ di apẹ̀rẹ̀ ajásẹ̀ wájú rẹ, ajáde apẹ̀rẹ̀? O ti fún un lówó, fún un lówó, gbogbo omi tẹ́ ń pọ́n sínú àgbọ̀n, ó kàn jó dànù.
Jó dànù.
Ta ni? Ṣé àbúrò rẹ ni, sọmọ rẹ náà sọdà bẹ́ẹ̀? Ogun àmúbọ́ ni, ogun yẹn ọ̀sẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run sọ fún Abraham pé kó jáde kó nílẹ̀ rẹ̀. Ẹ máa wo, ó wá ní èmi ó fi, ó ní èmi ó sọ ọ́ dorílẹ̀-èdè ńlá, èmi ó sì bùsí fún ọ, èmi ó sì sọ orúkọ rẹ ńlá, ìbùkún ni ìwọ sì já sí. Agbára ń bẹ tá a bá bọ́ lọ́wọ́ ogun àmúbọ́, ayọ̀ ń bẹ tá a bá bọ́ lọ́wọ́ ogun àmúbọ́, ìgbéga ń bẹ tá a bá bọ́ lọ́wọ́ ogun àmúbọ́. Ẹ wá máa wo, èmi ó sì bùkún fún àwọn tí ó bá súre fún ọ, ẹni tí ó bá fi ọ ré lèmi ó fi ré, ẹni tí ó bá bùkún fún ọ, ẹni tó bá ti wá súre fún ọ, màá bùkún fún ọ. Ẹ wá wo àṣẹ Ọlọ́run bí, ẹ wò bí Ọlọ́run ṣe mú ẹ̀gàn àmúbọ́pò lára Abrahamu. Yóò mú kó lára tẹ̀gbọ́n náà, á mú kó nu ayé rẹ, á mú kó nu ayé ọmọ rẹ, á mú kó lórí iṣẹ́ rẹ, á mú kó lórí ìgbéga rẹ. Àmúbọ́ Ó máa ń dènà èèyàn, á fìyàn pamọ́ sínú ẹ̀wọ̀n. Ẹni tí òrò ń jẹ òjọ jẹ, kò róúnjẹ tàárọ̀ tọ̀sán talẹ́ jẹ, ogun àmúbọ́ ni ó. Because bá a ṣe ń sọ pé Nàìjíríà le, àwọn tó ń jẹun yóò ń bẹ̀ ń jẹun yóò. Àdúrà làágbà tá a fi débẹ̀ o. Bá a ṣe ń sọ pé ìlú èbó le, nǹkan lé ń bẹ, àwọn tó ń jẹun tó ń yó wà ń bẹ̀ o, àwọn tó ń dára wà ń bẹ̀ o, tó ń dára sí káàkiri orílẹ̀-èdè. Ìwọ náà ó rárá dá lórúkọ Jésù. Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ ń bí. Ẹ wá wo orí 13 ẹsẹ̀ 6. Ẹ orí 13, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 6. Ilẹ̀ náà kò sì lè gbà wọ́n kí wọ́n kí ó lè gbé pọ̀, nítorí ìhùn ni wọ́n pọ̀, bẹ́ẹ̀ ni wọn kò sì lè gbé pọ̀. Genesis ni ẹ o. Mo ń sọ pa Abraham fún yín. Ibi lọ́lọ́run ti pè pònú àmúbọ́, lọ́lọ́run ti ní ìlérí mi wà fún ọ̀pọ̀ ọlọ́mọ onílérí, ìlérí wà fáwọn kan, bọ̀ kò wá sí mọ̀ọ́sẹ̀, ogun àmúbọ́ ni. Wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ ń pa àwọn kan pé wọ́n jẹ́ èèyàn, wọ́n gòkè, wọ́n lọ Amẹ́ríkà, wọ́n jẹ́ èèyàn lamẹ́ríkà, wọ́n làlùyọ. But tí àmúbọ́ bá ti lè gbọ́wọ́ léèyàn, ìlérí yẹn ò ní ṣẹ. Ogun àmúbọ́ ni. But tí gbogbo àmúbọ́ tó kù nù ayé Abrahamu, ìta Abrahamu yí padà o, ìta Abrahamu change o. Ògo wà lára Abrahamu, òkìkí wà lára Abrahamu. Ẹ wo ẹsẹ̀ 2, Genesis orí 13 ẹsẹ̀ 2. Abrahamu sì là gidigidi. Ẹni tí ń jìyà nílẹ̀ ibi tí ń gbé, nílé ibi tí ń gbé, ládùúgbò ibi tí ń gbé, nílé bàbá àtìyẹ́ ẹ̀ tó ń jìyà, ìgbà tó gbóhùn Ọlọ́run, ohun tá a rí ni pé ó là, ọ̀run ló bá sọ̀rọ̀. Tó o bá mọ̀ bá ṣe gbóhùn Ọlọ́run, ó lè pè mí kí n sọ́nà fún ẹ. Tó o bá dẹ̀ bá ṣe gbóhùn Ọlọ́run tó rí pé ò bọ̀, ó lè pè mí kí n sọ́nà fún ẹ. Ìgbà míì, àwa tá a jókòó ti sẹ́yìn, ó yàtọ̀ sí àwọn tí ò jókòó tì, because n tá a jókòó sí yóò yá ju n tá a jókòó tì lọ. Ó dàbí bẹ́ẹ̀ ṣe ń ṣe iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, ó yé yín jù mí lọ. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tèmi náà ṣe, ó yé mi jù ẹ̀yin lọ. Bọ̀tẹ́ wo tó ṣẹlẹ̀ bí Abraham là gidigidi ní ẹran ọ̀sìn, ní fàdákà àti ní wúrà. Nǹkan mẹ́ta ló mú là, nǹkan mẹ́ta láyé inú ayé ẹ̀ tó yàtọ̀. Ìwà máa wo ẹwọ́ ẹsẹ̀ 3. Ó sì rìn ìrìn rẹ̀ láìra gúúsù lọ títí ó fi dé Bẹ́tẹ́lì. Ẹ ti rí, ó rìnrìn rẹ̀, ìrìn ayọ̀ ló wá rìn sí, kò rìnrìn ìbànújẹ́. Gbogbo ẹ̀yin tí ọmọ ti sọdún ìbànújẹ́, gbogbo ẹ̀yin tí ẹ ti náwó lórí ọmọ tí Ọ̀yọ́, ẹ ti náwó lórí ara tí Ọ̀yọ́, bóyá àìsàn ni o, bóyá àpòjú kan ni o, bóyá ogun ìjákulẹ̀ fi mú mọ́lẹ̀ ni o, lónìí Ọlọ́run ó bá sí ọ̀tá jẹ́ lórí ayé yín. Ọ̀nà wàhálà, ilẹ̀kùn ó ṣí, ọkàn yóò balẹ̀, ẹ làlùyọ. Ẹ wo ẹsẹ̀ 5. Àti Lọ́ọ̀tì pẹ̀lú, ẹni tó bá rìnrìn àjò, ọmọ ọ̀dọ̀ kan tá a mú lọ́wọ́ pé ọmọ ẹ̀gbọ́n mi, ọ̀yá jájọ rìnrìn àjò. Ẹ wá máa wo àti Lọ́ọ̀tì pẹ̀lú tí ó bá Ábúráhámù lọ, ó ní agbo ẹran àti ọ̀wọ́ ẹran àti àgọ́. But ẹ wo ohun tí Ábúráhámù ní. Tẹ bá fẹ́ béèrè ire, ẹ fẹ́ béèrè ayọ̀, ẹ máa béèrè special ire, ẹ máa béèrè fúnra yín, ẹ máa béèrè fún ọmọ yín, ẹ máa béèrè fún lẹ́yìn. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ló yẹ pé ẹ ire tá ire kéékèèké náà rí gbà, kò tún wọ́n jẹ, kò tún wọ́n mu. Ogun àǹbọ̀dé tí ìtàn náà ni o, tó bá tánú ayé ẹni, á tán ayé ẹni sí. Wọ́n ní Ábúráhámù ó ní ẹran ọ̀sìn, fàdákà àti wúrà, nǹkan iyebíye lóní. Ẹ̀yin náà ẹ̀ ní iyebíye o, ọmọ yóò ní iyebíye o. Àmúbọ̀ tán láyé yín o, agbára àmúbọ̀ tán láyé gbogbo ẹ̀yin támì àmúbọ̀ ń bá jà, àmì yóò tán lára yín, àmì rere ó wọnú ayé yín, bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ńlá lẹ ti gbọ́ látẹnu bàbá wa wòlíì Reuben Àìkọrẹ. Gẹ́gẹ́ bí a ti sọ, nọ́mbà wọn náà ló ti ń lọ lójú screen tẹ́yìn èèyàn tẹ́ ti ń wò yẹn. Ẹ lórí ọ̀fẹ́, ẹ pè bàbá wọn á gbé anytime tó bá tẹ́ bá wish láti pè wọ́n, ẹ pè wọ́n. Bọ̀ ẹ̀yin tẹ́ ń bẹ lókè òkun, bóyá lóyìnbó lẹ́wà, ẹ má gbàgbé láti fi +234 síwájú nọ́mbà tí ẹ ń wò yẹn. Tẹ́ bá dẹ̀ pè wọ́n, wọ́n á dá yín lóhùn. Ṣùgbọ́n tó bá tún dìgbà míì, á tún jọ pàdé. Bàbá wa, ẹ ṣeun gan sa.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.